These are Hausa people. This is a message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genotype that is going on in Nigeria. Hausa people have been taken.
Forest corridors. The whole idea is to even protect the rural communities. We are good in the urban centers.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹjọ́ dùn bíbò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ̀ wò lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tá a tún jẹ́ BGI lórí TikTok, àdẹ̀ ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Ẹ wá kan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Ẹ o, gbogbo àwọn àyè tẹ́tí wò wá yìí, ẹ máa bá wa buwọ́ lu channel wa. Tẹ́ bá lórí Facebook, ẹ follow wa. Tẹ́ bá lórí TikTok, ẹ follow wa, ẹ wo ibi tí wọ́n kọ follow sí. Tẹ́ bá wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ subscribe fún wa. Tẹ́ bá ti tẹ̀ tẹ́lẹ̀ o, èyí tẹ́ bá ti tẹ̀ tẹ́lẹ̀, má tẹ̀ mọ́. Náà lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí dá lórí gbogbo àwọn governors wa àtàwọn olórí wa míì nílẹ̀ Yorùbá. Àwọn governors wa àtàwọn olórí wa míì nílẹ̀ Yorùbá. Mo fẹ́ gbé nǹkan tó ń ṣẹlẹ̀ ní north wa, káwa Yorùbá káwa náà wò ó, ká fi wò pé ṣó polite, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ká lè mọ̀ pé ṣé à ń yìnbọn ra mọ́ra wa lẹ́sẹ̀ ni àbá ń túnlẹ̀ Yorùbá ṣe. Tí n bá sọ fún yín pé omi ń jóná, ẹ pè ní kó eérú ẹ̀ wá, jẹjẹ mọ̀ pé ojú àwọn northerner, ojú àwọn Haúsá, ojú wọn ti là kọjá bá ṣe rò. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwa Yorùbá tí à ń pariwo fún wọn gbogbo ìgbà. Ariwo táwa Yorùbá ń pa, ojú àwọn Yorùbá kan fọ́ sí ni. They decide never, never to shift ground. Ṣe àwa ò ní change sẹ́? Why? Torí pé wọ́n gbin hatred pé tribalism náà ṣe, wọ́n gbé sẹ́mi pé we are tribalistic. Pé àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n gbọ́ wáyé, orí wọn pé ojú wọn náà là nínú ọmọ Yorùbá. Ṣé wá ní gbogbo north, àwa Yorùbá náà ń gbégi, àwọn Haúsá ló ń kárí ẹ̀, àwọn ni wọ́n ń ká èrè ẹ̀, torí pé àwọn fi inú kan wò wá, wọ́n fi inú kan gbọ́ wa, ó wá liberate wọn, ojú wọn wá là. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ látòrí tó bá fẹ́ cheat wọn ní north, wọ́n á sọ pé Haúsá Fúlàní, àwọn Fúlàní ló dágbọ́n yẹn o. Wọ́n ní Haúsá afa Haúsá síwájú, wọ́n á sọ pé Haúsá Fúlàní. Inú àwọn Haúsá náà dùn, wọ́n gọra wọn, gbogbo ẹ̀tọ́ wọn Fúlàní gbà gbogbo, kódà títí wọ́n òṣèlú wọn pàápàá, Fúlàní ló lead ẹ̀. I couldn't imagine Ganduje tó ṣe former governor Kano tó kúrò ń bẹ̀ tán, Fúlàní ni. Kwankwaso tó kúrò ní governor Kano, Fúlàní ni. Àbágídágídá tó tún wà bẹ́ẹ̀ sìn, Fúlàní ni. Three rows governors, governors mẹ́ta. Ẹ̀dẹ̀ lọ wo history, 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 history Kano, kẹwàá àwọn olóúnjẹ governors, they will always be Fúlàní. Wọn kì í ṣọmọ Kano, Fúlàní ni wọn. Mórí tó bẹ̀ torí pé àwọn colonize wọn, àwọn Haúsá gọra wọn, ojú wọn ò lágbà ẹ. Wọ́n wò pé it's a common phenomenon, it's a normal thing. Ẹ jẹ́ ká bọ́ sórí ọba. Ẹ tó ń jẹ sultan, ẹ tó ń jẹ emir Kano láti day one dìsìn, láti gbà táwọn Fúlàní ti colonize Kano dìsìn, Fúlàní ló máa ń jẹ́, Fúlàní ló máa ń jẹ́. Tó bá máa ń pè wọn láwùsá Fúlàní. Ẹ tó máa ipò mẹ́ta nípò tó tóbi jù ní north: ipò chief imam, Ipò governor àti ipò ọba. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní core north, bíi Sokoto, bíi Kano, bíi Kaduna, bíi Maiduguri, Borno State, wọ́n máa ń jẹ́ Fúlàní. Àwọn tó máa ń jẹ́pò mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n máa ń jẹ́ Fúlàní. Wọ́n ti gbà tójú Haúsá là ń sìn, tó ń gbáriwo táwa Yorùbá ń pa, tó ní pé accommodate Fúlàní. Tẹ́lẹ̀, they saw it as common phenomenon. Àwọn bàbá bàbá wọn tó ti lọ, wọ́n rí bí nǹkan tó normal. But nísìn tí Yorùbá ti ń pariwo ju tiwọn náà wà láwọn wà pé rárá o, ẹgbọ́n òótọ́ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ ni Fúlàní, ọ̀tọ̀ làwùsá. Tẹ́ bá ti wá ń pe Haúsá Fúlàní sí wa ní rárá, Fúlàní ọ̀tọ̀, Haúsá ọ̀tọ̀. Bàtà àwọn Fúlàní yẹn wá rí bẹ́ẹ̀, they now started a war with them. Ẹ lọ wò láti Zamfara, Sokoto, Kaduna, Katsina, Kano dé Niger State. Ẹ lọ wo àwọn táwọn Fúlàní yẹn ń pa. Tẹ́ bá ti gbọ́ pé Fúlàní insurgency wá o ní gbogbo àwọn state tí mo sọ yìí, ẹ lọ wo àwọn wo ni, àwọn Haúsá ni, kò kí máa ń kan Fúlàní. Òun náà practice ní Kwara State, torí pé Fúlàní ló pọ̀ jù lójú ẹ̀. Fúlàní pọ̀ ńlọrin. Ìgbésí ayé Yorùbá tó wà ńlọrin gan, ó ti jọ ti Fúlàní, so wọn touch Ìlọrin. But other local government tó kù tó ń jẹ́ Kwara South, tó jẹ́ ti Yorùbá, ẹ wo tó ṣẹlẹ̀ ń bẹ̀. The same thing ni wọ́n ṣe Katsina. Àwọn tó dominate Katsina, àwọn Fúlàní la rò pé wọ́n dominate Katsina tẹ́lẹ̀. Kódà tó fi mọ́ Buhari, wọ́n ń ṣọmọ ìlú yẹn, ọmọ Fúlàní ni wọ́n. Àwọn bàbá bàbá wọn fẹsẹ̀ ní wọ́n ìlú yẹn ni. Bàtà ló wá ń jẹ gbogbo kò mọ́ wọn lọ́wọ́, àwọn ni, àwọn Fúlàní ni. Ṣàgàrí ní Sokoto, ọmọ Sokoto ní Ṣàgàrí, ṣọmọ Sokoto wá ní, òun ló jẹ president. Buhari, ọmọ Katsina, ṣọmọ Katsina wá ní, òun ló jẹ president. Whereas gbogbo àwọn ìlú tá à ń darúkọ yìí, Fúlàní, Haúsá wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ ní díjì, gbogbo ẹ̀tọ́ wọn, Fúlàní ló ń kó. Ojú àwọn Haúsá wá là, àwọn Fúlàní wà ó pé ó ẹ̀fẹ̀ bá a ṣe mọ́, a máa máa pa yín ni. Ẹ lọ wo gbogbo ibi tí insurgent wà kiri láwọn state tí mo dárúkọ yìí, àwọn ibi táwọn Fúlàní tí wọ́n situate sí ni, to the extent that wọ́n lé wọn kó lu wọn ló dá IDP lẹ̀ ní north yẹn sí. Àwọn olówó àlá IDP, àwọn Haúsá bẹ́ẹ̀, tó ní pé Fúlàní ló wà ń jọba. Àwọn ní senator láti north, reps láti north, kìnnì kan láti north, 90% wọn, they are Fulanis. Tíjọba bá ti wá ń sọ̀rọ̀, wọ́n ní Fúlàní sí Fúlàní nìkan, má worry, ìjà àwọn méjì, ọmọ ìlú méjì ni, ìjà Fúlàní sí Fúlàní ni. Bẹ̀tà Haúsá wá sọ sí pé rárá. IDP camp kan wà tí kan ti dìde nínú wọn pé ìjọba, ẹ má dá gbogbo rántí Fúlàní pa lóhùn o. Mo ń sọ àwọn eléyìí káwa Yorùbá lè fi kọ́gbọ́n pé ṣé ẹlẹ́yin tí ẹ̀ stigmatize àwa tá à ń sọ̀rọ̀, àwa ẹ̀yin tẹ́ ẹ̀ stigmatize wa pé tribalism la practice, we are tribalistic animal, kẹ́ ẹ̀ lè fi kọ́gbọ́n kójú tiwa náà lè là fọ́dà pé Yorùbá, we are sitting on a keg of gunpowder. Kò sí nǹkan méjì táwọn kan sì ṣe hate Ìgbòho dèní, tó fi hate Tinubu dèní. Nǹkan méjì ni, torí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yé wọn. Kò sí nǹkan méjì tó fi hate wọn ju pé nǹkan yẹn tó ń ṣẹlẹ̀ Yorùbá kò yé wọn. They still believe in one Nigeria ni wá. Máa fi àwọn nǹkan kan hàn wá sìn táwọn Haúsá gan ti fi yarí pé we are no more one Nigeria pẹ̀lú àwọn Fúlàní. A kì í ṣe one Nigeria mọ́ o pẹ̀lú àwọn Fúlàní. Fúlàní dádúró, àwa dádúró ni. Ojú wọn tó là yẹn ni Fúlàní ṣe ń pa ségesège sí wọn lára. Ẹ jẹ́ fi fídíò yìí wọlé láti ID camp, ìdí kíní kan, displacement camp àpínlẹ̀ ń pè wọ́n. Ẹ wo nǹkan tọ́mọ Haúsá yìí sọ, kẹ́fì lè mọ̀ pójú wọn ti là. Yorùbá ní ẹni tó jì sí kòtò, ó kó ará yòókù lọ́gbọ́n, àbí Àwọn Haúsá tó jìn sí kòtò yìí, tí ò bá ti kọ́ àwa Yorùbá lọ́gbọ́n, á jẹ́ kórìí wọ ò pé. Ohun tó ń ṣe fún wọn ní North, tó ń ṣe fún wọn ní Kwara State, tí wọ́n tún try láti wá transmit ẹ̀ sílẹ̀ Yorùbá tó kù, táwa Yorùbá ò wá fẹ́ gbọ́ yẹn, ẹ̀ àwọn ò máa gbé wá, máa wá sọ fún yín pé ẹ wo ohun tó ṣẹlẹ̀ sáwọn kan o. Tó bá jẹ́ lóòótọ́ lòwe yẹn pé ẹ tó jìn sí kòtò kára yòókù lọ́gbọ́n, ó yẹ kí lè kọ̀ wá lọ́gbọ́n, káwa náà tètè mọ báwo láti ṣe pakítí mọ́ra. Ẹ wo nǹkan tó mọ tọ́ni tó wà ní IDP camp yìí sọ.
That I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genocide that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Gwamnati ba ta taimakon ku. Dan Allah, a cikin nan akwai Bafulatani? Is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are killing Fulani? Yes, you see, they are lying. All the governors.
This violence. In Sokoto State, for instance, the people who were attacked were Fulani. In Zamfara State, for instance, the people who were also attacked.
Very wrong. You're very wrong.
Just a moment. The people who were attacked were also Fulanis. In Kebbi State, where we also understand that there is a vibrant farmer Fulani population, they have also suffered some violence from these so-called herdsmen. So can we really say it's about an ethnic group, or is it something that we're yet to really put a finger on?
All the governors, any visitor come from president to go and visit any state, they will show Fulani cultural attires, which meaning that the place or the northern Nigeria is a Fulani country. Well, it is a lie.
Yes.
There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here. Babu Bafulatani a nan. Sai kuke cewa to Fulani ne suke kashe Fulani. Ƙarya ne. Dan haka mu Hausawa
Ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ. In fact, Sokoto gangan ló ti ṣẹlẹ̀ ní ntẹ́ni yìí sọ yìí. IDP Sokoto lẹ́rí yẹn. Tó bá dẹ̀ dárúkọ Sokoto sí ní tí gbogbo wa máa rò ní pé ilẹ̀ Fúlàní ni, torí pé ibẹ̀ gan-an ni Fúlàní ti emanate wá sílẹ̀ ilẹ̀ gbogbo ilẹ̀ Nàìjíríà. Ibẹ̀ gan ni wọ́n bá wọ Nàìjíríà. Gòbírí ni Sokoto ń jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ tẹ́lẹ̀. Wọn sì kí ń jẹ Sultan Sokoto, Sẹ́ríkì ni wọ́n ń jẹ. Nígbà tí wọ́n pa Yúnfà, tí ń ṣe ọmọ Yínfà, tó Yúnfà ló gbà wọ́n sílé. Ìyẹn ni ọba nígbà náà. Ó jọba títí títí tí bàbá àtìyá Usman Dan Fodio ń gbé bẹ̀. Àwọn ni wọ́n kọ́kọ́ settle down. Ẹni tó padà gbà wọ́n sílé, ọmọ ẹ̀ Yínfà, ó fà á lé lọ́wọ́ pé máa bá ń kọ́ lẹ́sìn. Òun tó kọ́ Yínfà lẹ́sìn náà ló padà pa Yínfà, ló padà gba ipò ọba lọ́wọ́ ẹ̀, ni wọ́n yí Gòbírí sí Sókótó. Ẹjá lọ kàtàn kí wọ́n bá máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní gbogbo ariwo táwa ń pa yìí. Ó ti nísìn gbogbo ìjà táwọn Haúsá ń jà yìí, èmi ò rí pé wọ́n win in the next 20 years, torí pé egun ti wọnú egun, ẹran ti wọnú ẹran wọn. Bọ̀tọ́lọ́ bá bá wọn ṣe, torí bá bá wọn ṣe, bóyá wọ́n jẹ́ win, torí pé Fúlàní ti wẹ́ẹ̀dì gbogbo power sí ọ̀dọ̀ ara wọn. Àwọn lọ́ba ẹ̀yìn Sultan Sokoto, ẹ̀yin gbọ́ kí Fúlàní jẹ́ rí láyé? Ẹ gbọ́ káwúsá jẹ́ rí? Rárá o, Fúlàní ló máa máa jẹ́. Gbogbo àwọn tó dẹ̀ ṣe governors wọn láti day one, Fúlàní ni. Wọn ò lè jà Haúsá. Haúsá ò lẹ́nu rárá, wọn ò ní ẹnu rárá, ti displace wọn gan.
Fúlàní ti wedge power síra wọn, ló fi jẹ́ pé fún Haúsá láti rọ́wọ́ mú ní North á pẹ́, fún wọn láti lé àwọn Fúlàní yẹn á pẹ́, torí Fúlàní ló rule wọn látọdún yìí wá. Gbogbo agbára ti wà lọ́wọ́ Fúlàní. Báwo la nísìnyẹn bí wọ́n ṣe ń ké sí tẹ́lẹ̀? Kò sí irú ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ, kò sí. Gbogbo wọn ríra wọn bíi we are the same, Haúsá Fúlàní ni wá. In fact, some people don't even know the difference. Wọ́n ríra wọn bíi kan náà, but nísìnyí ojú wọn ti wá là. Àwọn náà ti rí i pé ògbà àwọn ilé wa bá tiwa jẹ́ ni, àwọn ilé wa gba nǹkan lọ́wọ́ wa ni, ogún bí wa náà wá gbà lọ́wọ́ wa sọ́ọ̀dẹ̀ gbà láti wá claim ogún bí yẹn padà. Á lè fáwọn Fúlàní, á lè fáwọn Haúsá o, á lè fún wọn gan. Gbogbo ariwo tí máa yí pa ẹ̀ in tí press, every woman kan play láàrin ẹ̀, in tí press mọ̀ ń tẹ́ everybody wá mọ̀ nìyẹn tó gbé síta nìyẹn wípé the Sokoto people are purely Fulani, the Katsina people are purely Fulani, the Zamfara people are purely Fulani. Whereas irọ́ ni, minute number báyìí ni wọ́n. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Kwara, nílọrin tiwa náà, àwa náà ní pressure sí pé gbogbo Ìlọrin Fúlàní ni wọ́n. Ó làwọn gan fẹnu ara wọn sọ yẹn pé àwọn làwọn ní Ìlọrin. Òun làwọn náà claim yẹn fáwọn làwọn ní Ìlọrin. Bẹ́ẹ̀ nísìnyí tójú ti wá là, àwa Yorùbá sọ pé rárá, ẹ̀yin kọ́ lẹ ní, torí orúkọ yẹn lásán ti fi hàn pé kì í ṣèlú yín. Bọ́n ṣe ń sọ kiri gbogbo òlù tó bá colonize nìyẹn, wá láwọn làwọn ní. Fortunately, ìtàn sì kù. Jihad 18th century tí Usman Dan Fodio jà ló claim gbogbo ilẹ̀ north, ló claim gbogbo ilẹ̀ north. Gbogbo bí tẹ́ bá ti gbọ́ tán jẹ́ ní àlàyé, Fúlàní ló colonize wọn bẹ̀. That is why tó fi jẹ́ pé àwọn other ethnic groups tí wọ́n bá jọ wà nílùú ni wọ́n máa ń pa. Tẹ́ bá gbọ́ pé ìsọjí ìṣẹ̀lẹ̀ ní Katsina, Fúlàní ni, Hausa side ni. Tẹ́ bá gbọ́ pé ṣẹlẹ̀ Sokoto, Hausa side. Ó lẹ̀ ń rí tá a fi hàn yín yẹn. Gbogbo àwọn tó wà l'IDP wọn Sokoto, they are all Hausas, no single Fulani. Àwọn kì í fọwọ́ kan bí tí Fúlàní bá wà. Bó ṣe bí life ṣe rí nìyẹn. Tọ́wọ́ ẹgbọ́n kan gbèyàn Sábó rí, Sábó Abẹ́òkúta, Sábó Ògùn State, àbẹ́ ní Sábó, ẹgbọ́n kan jiyàn gbé rí. Tọ́ bá máa gbé bẹ̀, bóyá wọ́n ti target ọmọ Yorùbá ń bẹ̀ tán máa gbé wọn ní gbára wọn. So ló fi jẹ́ kó yẹ kó rí àwa Yorùbá náà pé ẹ wo, ẹ wo gbé táwọn ẹni ń ké, ẹ wo wọ́n ti wà ní IDP camp. Ẹ gbọ́ yẹ ìlú tó ló wà ní IDP camp. Àwọn Fúlàní gbé lùlù, wọ́n gbé Sókótó ń bẹ o, wọ́n lé àwọn Haúsá dànù, àwọn ọmọ onílẹ̀. Ẹ sà, ṣé irú ẹ̀ làwa Yorùbá náà fẹ́ kó ṣẹlẹ̀ sí wa? Ṣé irú ẹ̀ la fẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bá Tinubu ṣọ̀tá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ hate Sunday Igboho with fault, Ọlọ́run má jẹ́ kó jẹ́ tó máa padà ṣẹlẹ̀ rí tá a bá fẹnu bá àwọn méjèèjì tẹ́ tá a fẹnu gbé wọn ṣubú. Ọlọ́run má jẹ́ kó jẹ́ tó máa padà ṣẹlẹ̀ sí wa rí. Ẹ wá jẹ́ kí n já wa sí kinní kan. Niger State sìn, wọ́n ní governor tó dáa. Ojú governor wọn ti là bàjẹ́bàjẹ́. Ó dẹ̀ wò pé agbára wà lọ́wọ́ òun, kóun tètè lo agbára yẹn. Ẹ lè rí ọmọ Niger State kan kó wá tàkù governor yẹn. Bójá àwa Yorùbá ni, bójá àwa Yorùbá ni, káà governor yẹn á ti rógo. Ẹ lè gbọ́, ẹ lè rọ́mọ Niger State kankan kó jáde wá tàkù máa yẹn. Àwọn Fúlàní náà tàkù ẹ̀. Ó dẹ̀ sọ fún wọn, tẹ́ ẹ bá fa tí ò yí jù, tẹ́ ẹ bá dà mí láàmú jù, màá lé yín dànù kó ń lu mi, ẹ ń sọmọ ìlú wa. They all shut up, they all shut up. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó kọ́ṣẹ̀ wọ́n, ó wo wájú owó ìgbẹ́ ẹ̀ lè máa gbé ọmọ ìlú wa anyhow now, ẹ lè máa claim lé wa lórí. Ó dẹ̀ rí pé àwọn ni wọ́n wà nípò ọba as usual, àwọn ni wọ́n jẹ́ emir lọ. Ó sack, ó dethrone gbogbo wọn pátá, ó dá gbogbo consequence tó ń kó ṣẹlẹ̀. Mo mú bọ̀ lẹ́sẹsẹ ní o, kẹ́ lè mọ tó ti ṣẹlẹ̀ ní tì ní north, n tó ń jẹ́ liberation tó ń dé bá wọn ní north. Ó kọ́kọ́ dethrone gbogbo ọba wọn, gbogbo emir àwọn pátá, ó dethrone wọn. Ó wá sọ pé ipò kọ̀ọ̀kan yẹn, ẹ̀yin díjì ìlú ìlú tó ń jẹ́ emir sí, ó yẹ máa wá jọba. Ẹ̀gbọ́n rú ẹ̀rí governor kan jẹ́ ṣe irú ẹ̀ lẹ́ Yorùbá, kí governor kan dánrú ẹ̀ wò lẹ̀ Yorùbá, ká nílẹ̀ Yorùbá ni, kí Fúlàní máa jẹ Aláké, kí Fúlàní máa jẹ Ọọ̀ni Ilẹ̀ Ifẹ̀, kí Fúlàní máa jẹ, káwọn governor kan wá yọ wọ́n. Ẹ jẹ́ kémi lóògùn ṣètò dá sí mi lójú dáadáa. Kó jẹ́ Fúlàní ní Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Emir Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Emir Ìlaró, Emir Ẹ̀gbá, Emir Gbàgùrà, Emir Òwu, Emir ìlú òtún ní Ayétòrò, aláyé náà jẹ láyétòrò, kọ́ máa jọ Emir Ayétòrò. Kí governor kan wá dìde, kó wá yọ gbogbo wọn kúrò ní ọba pátápátá, kó wá fi àwọn, kó fọmọ Ayétòrò jẹ ọba láyétòrò, kó fọmọ Ẹ̀gbá jẹ Aláké, kó fi ọmọ Gbàgùrà jẹ Gbàgùrà, kó fọmọ Òwu jẹ Òwu, jẹ Olówù tìlú Òwu, kó fọmọ Òkè Ọ̀nà jẹ, kí náà ń pè wọ́n lórí Òkè Ọ̀nà, kó fi wọ́n jẹ ti Láàrò, kó fọmọ Láàrò jọba Láàrò. Mo jẹ́rìí Yorùbá, wàláhì Yásìn, wọ́n á lè èsì máwọn Fúlàní tó yọ kó lóye yẹn, wọ́n á bá ti governor yẹn jẹ́. Problem ta nílẹ̀ Yorùbá tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Governor yẹn ṣe gbé, àwọn ọmọ ọdún dẹ̀ sọ fún páwọn wà lẹ́yìn ẹ̀ kóránkórán. Ó jọ gbogbo àwọn ọba yẹn, gbogbo àwọn ẹ̀mí àwọn yọ wọn kò mẹ́. They are nobody now. Ó useless wọn. Bàgó náà ń pe governor ẹ̀, Bàgó. Ó useless gbogbo àwọn ọba yẹn, ó jọ wọn. Ó wá mú àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fi wọ́n jọba, tí ò ṣẹlẹ̀ rí in the history of Niger State. Revolution náà ń pè, ojú ti là ló fà á. Ó empower àwọn ọmọ ìlú ẹ̀, àwọn tó jẹ́ indigene. Ó ju agbára kó lọ́wọ́ Fúlàní as the governor. Ó tún wá sọ fáwọn ọba tó yọ yẹn pé ace, tẹ́ ẹ̀ bá sọ fáwọn ọmọ yín tó ń jiyàn gbé, tó ń ṣe banditry, gbogbo yín ni màá wá lé dànù state mi, pé mi fẹ́ rí yín. Níbo náà dẹ̀ fẹ́ lọ? Ibẹ̀ náà fẹ́ yàwó sí, ibẹ̀ náà bẹ́ lómi sí inú wọn, ibẹ̀ nílé wọn wà, ibẹ̀ ní gbogbo ayé wọn wà. Ṣé wọn ní sọ fáwọn bandit pé ace, ẹ̀rọ fi Niger State ilẹ̀, otherwise wọ́n á lé wa dànù? Ọlọ́run tún wá mú wọn. Governor yẹn sì ní extra 4 years. Kí 4 years yẹn tó lù, ẹ̀rí tó máa pa. Kí 4 years yẹn tó pé, ẹ̀rí tó tí governor yẹn máa pa. Governor dẹ̀ ni gbogbo security ìlú yẹn wọ́n wà fún. Kì í ṣe ẹni tó máa sáré pa anyhow. N tó bá máa fi mú wọn rí governor yẹn pa, ẹ̀mí security àìmọye á ti bọ́ sí, ẹ̀mí security àìmọye á ti bọ́ sí. Nítorí bá dẹ̀ máa mú wọn jí governor yẹn gbé, kò tí ẹ̀ ṣe state yẹn, wọ́n tiẹ̀ túbọ̀ bá yé ara wọn jẹ́ ni tó bá attempt láti jí governor yẹn gbé. Máa yẹn lé wọn dànù tefetefe. N tá à ń sọ fáwa Yorùbá nìyẹn pé kójú náà tó kójú tiwa náà là. Let's do the needful now. Ń gbọ́ náà ti bá a ṣe tínú Tinubu yẹn ti wà lókè, dandan ni ó gbọ́dọ̀ padà kó lo 4 years. Mi campaign fún bẹ́ẹ̀ bá dẹ̀ ni mo campaign fún, so be it. Bẹ́ẹ̀ tí kọ́tà wà á rí tí mò ń sọ yìí, we must do. Governor yẹn sìn, governor Niger State yẹn, dandan ni kó padà sọdún 4 ẹ̀ sí, kó lè tẹ̀ sí wọn lójú dáadáa, kó lè ṣe gbogbo tó yẹ kó ṣe ní state yẹn síwájú kí Fúlàní tó gbàgbára padà. Ṣé báwọn governors kan ni wọ́n jẹ governor tí àwọn Fúlàní yẹn tí wọ́n ti gba local government àìmọye? The same, mo rántí the same Niger State láyé Babangida Aliyu, tó jẹ́ pé nínú àwọn local government kan wà tí wọ́n sanwó fáwọn Fúlàní kan tó lọ dáko. Tó bá tún kó èrè oko, ó ní ìyá apẹ̀rẹ̀ tó máa fi fún Fúlàní nínú state wọn. Ìbọn governors kan nìyẹn. But eléyìí dé, ó ní kò jọ rárá, ó dúró tán. Irú governor yẹn gbọ́dọ̀ lo another 4 years. Ngbọ́n lọ ti ṣe tó sì kú 4 years fún, dandan ni kó lò. Fúlàní dẹ̀ máa wọ́nà láti gbàjọba lọ́wọ́ ẹ̀fẹ́ kó ní wọ́n ní rí táwọn ọmọ ìlú bá ti support ẹ̀. Ìyẹn náà lèmi náà sọ fún Tinubu pé dandan, gbogbo tí Tinubu náà ṣe, àfi kó lọ́dún 4 ẹ̀ sí, kó lè bá wa tún gbogbo ẹ̀ ṣe sílẹ̀ fáwa Yorùbá pé yes. Ẹ sọ fún mi pé mo ṣe tribalism, wàhálà ti yín nìyẹn. Ẹni mò ń campaign fún Tinubu compulsory. Tinubu tí mi ò rí rí ní máa campaign fún bẹ́ẹ̀, compulsory mo campaign fún. Ẹ ṣe tó bá wù yín. Ẹ tí ò bá tẹ́ lọ́rùn kó má wo fídíò mi. The man must use another 4 years because nǹkan tí Ìgbòho bẹ̀rẹ̀ yìí, oh, he must finish it. Ẹ tún jẹ́ kí n tún jẹ́ ayé sí kan. Ṣebí governor Niger State ni mo sọ yẹn, àwọn tó wá káwọn Fúlàní ìwọlé gangan, governor Kaduna State ló lead ẹ̀ láwọn tó kó Fúlàní wọlé gangan.
Governor Kaduna State ló lead ẹ̀, the former governor rather, El-Rufai. Ǹjẹ́ mọ̀ pé revolution tó ṣẹlẹ̀ ní Niger State, ṣé mọ̀ pé ó ti wọ Kaduna State náà? Ojú ọ̀nà tánà yẹn ti wá ń là sí i. Northern bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ Kaduna, major méjì major àwọn tó wà bí àwọn méjì ni, àwọn Muslim side àtàwọn Christian side. Ibẹ̀ ní northern state àti Plateau. Ibẹ̀ làwọn northern state méjì tó jẹ́ pé Christian pọ̀ sí jù, Kaduna State and Plateau State. Benue náà, the same thing. Ṣé wá rí ti Kaduna yẹn sìn, the current governor tó wà bẹ́ẹ̀, òun náà ya wèrè ìbàjẹ́, kì í ṣe Fúlàní. El-Rufai Fúlàní ni. Fúlàní ráyè gan, ráyè gan, wọ́n gbà yẹn, wọ́n fẹ́ fúrọ̀. But governor tó wà Kaduna State sìn, Fúlàní kọ́, ọmọ Kàjé ni. Kàjé is a tribe. No, ó dàpọ̀ ọmọ Gwari, ó dàpọ̀ ọmọ Gwari náà pé. Àwọn Gwari yẹn ni wọ́n ní Àbújá, ilẹ̀ wọn gangan òun l'Àbújá. Wọ́n ní odindi ìlú kan ní Kaduna bẹ́ẹ̀, wọ́n pè ní Àgọ́ Agbárí. Àwọn Gwari ni. Àwọn yẹn kẹrin, wọ́n já wèrè gan ní Kaduna. Àwọn náà já wèrè jù, àwọn náà gbin iṣu jù, àwọn náà ṣàgbẹ̀ jù. Àwọn àgbẹ̀ wọn kẹrin làwọn Fúlàní yẹn lọ kẹran jẹ́. Governor yẹn náà wà rò pé ókè, National Security Adviser ìyẹn announce pé forest guard máa wà. Ṣẹ́bi wípé Kaduna náà kọ́kọ́ ṣe báyìí? Kaduna State, àwọn náà ti ṣe forest guard. Ta náà fẹ́ ṣe nítorí ẹ̀? Torí Fúlàní. Niger State la rí tá à ń sọ, Kaduna State náà ti key in. Ṣé ní mò ń mú àwọn ọ̀rọ̀ yìí wá ká lè mọ kí ló ń ṣẹlẹ̀ ní North. North ti dìde sáwọn Fúlàní. Kí ló wá ń ṣàwọn Yorùbá tá àti ẹ̀tọ́ mọ́ wọn rárá? Tá a máa rí governor kan tó máa sọ fún wa pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ ẹ̀fọ́ kan kì í lẹ́fọ̀ọ́ nú àwo. Kó jẹ́ ẹ̀kọ́ fáwọn governors wa. This is the right time, this high time for you people to open your eyes, kẹ́ ẹ ṣe normal. Gbogbo yín lẹ gbọ́dọ̀ support Ìgbòho àti gbogbo security outfit wa tó wà lẹ́ Yorùbá presently. Ìgbẹ́ kan báyìí ní fọwọ́ ti lé. Gbogbo wa la gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ yẹn papọ̀ sí i. Tá a bá tètè fight insurgency yẹn sì kí Tinubu tó lọ, tó bá gbé sẹ́ǹkùlé wa, ó tọ́nu. Torí lẹ́yìn Tinubu yìí, in the next 20 years, mi rí kí Yorùbá débẹ̀. Ẹ kọ́ tí mo sọ yẹn lẹ̀. Ẹ mọdún tí Yorùbá ti rule gbẹ̀yìn, purported Yorùbá, ẹ mọdún tó ti rule gbẹ̀yìn? 2019. Ẹ̀rọ 2019 to 2023, ẹ̀tọ́ 2026, ẹ mọ iye years tó jẹ́. Kó wá tó dìgbà yẹn kọ́, kílẹ̀ mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wa? We have the greatest opportunity now. Báyìí sọ̀rọ̀ regional, ó bá wa encourage àwọn security wa nísìn for the first time. Ifá àwọn Àmọ̀tẹ́kùn gan á mọ̀ pé àsìkò táwọn wúlò rè. Ọlọ́run tó wá ṣeun, wọ́n tó wá sọ̀rọ̀. National Security Adviser sọ lórí káwọn kúkú empower, káwọn equip àwọn local vigilantes, àwọn local security wa. Kó má yà wá lẹ́nu tá a bá rí pop patron lọ́wọ́ Àmọ̀tẹ́kùn àti vigilantes àti ìlú ẹkùn. They need to do it now. Ní Sokoto, ní Kaduna State, àwọn Sokoto ló yarí tẹ̀rí yẹn. Kaduna State again, Sokoto, Niger, Kaduna, níbo ló kù sí? Òkú Kánò náà lọ́la. A lè sọ tó máa ṣẹlẹ̀ lọ́la bọ̀. Àwọn ìlú tó kù yẹn, Fúlàní ló jọba, ló jẹ governor síbẹ̀. Àwọn Fúlàní dẹ̀ ṣì wà nípò ọba. Àwọn ìlú tí kì í ṣe Fúlàní ló jẹ governors lẹ́rí tán revoke yẹn, àwọn lẹ́rí tí wọ́n yarí yẹn. Àwọn ẹ̀yin tẹ́ wá jẹ́ governors wa náà ní South West, kí ni tẹ́ fẹ́ ṣe fún wa? Ṣèbí tó báyìí bá ti rí tẹ́nìkan tí ń sọ̀rọ̀ fún Fúlàní, níṣẹ́ lẹ́ máa yarí. Governor Mákindé specifically ni mò ń bá yín wí. Yes, bí apologize láti bá yín sọ. Ẹ stop system yẹn sà. Ẹ ti ń ṣe láti 2021, ìgbà tí Ìgbòho ti kọ́kọ́ dìde lẹ ti ń ṣe, and that is why you don't like that guy till now. Ìlú yín dẹ̀ ló máa ń kàn jù, insurgency ìlú yín ló máa ń kàn jù lẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State ló máa ń kàn jù.
And I don't know why, followed by Ogun State wa. Ọ̀yọ́ State ló máa ń kàn jù. Àwọn Òkè Ògùn yẹn dẹ̀ náà máa ń forí kó jù, àwọn náà máa ń forí kó jù. Kí ló wá dé? Gbogbo ẹ̀yin governors wa, ẹ̀dẹ̀ fẹ́ máa practice tó ń pè ní complacency. Á ti dáa jù lẹ̀ Yorùbá, á ti dáa jù. Must you people be too good? Must you people be too nice? Ẹ wọ àwọn northerner, àwọn ọ̀tún wọn wà nice sí wọn mọ́. Governor Niger State, ó damn consequence ní iṣẹ́ àròpọ̀ òun náà kò mọ̀ pé wọ́n máa wá fóun, but he doesn't care. They were even threatening him pé ẹ̀ tó bá ti ṣe báyìí sí Fúlàní, ò ní jẹ́ governor. Wọ́n ti sọra wọn dàfọ́ bá jẹ́ Nàìjíríà, wọ́n ti sọra wọn dẹni tí ó kí ni dé tí Mákindé fi sáré support wọn? Ṣèbí torí pé gbàpò tí ni, and he believes Fúlàní can do and undo. Irọ́ dẹ̀ ní. Ẹ wo bí Tinubu ṣe tẹ̀ sí wọn lójú. It doesn't give them a damn. Tinubu ti táṣìírí wọn, ti jẹ́ ká mọ̀ pé they are nothing in this country. Ó ti jẹ́ ká mọ̀ pé they are minority. Agbára Haúsá ni wọ́n kó mọ́ra. Àwọn máa wá disguise bí ẹni pé àwọn Fúlàní nìkan làwọn lágbára yẹn. Irọ́ ni. Now tí Haúsá ti yà lẹ́yìn wọn, let us see what will happen in 2027. It is then one will know that they are powerless. If any president wants to come out, àfi kó máa wà allegiance sí Fúlàní. That is why tó fi ń pa wá, tó ń ṣe tó ń ṣe tó ń ṣe gbé. For the first time, a rí president tó sọ fún minister ó free, sọ fún àwọn ẹ̀gbọ́n free kan pa wọ́n dànù for the first time. Kódà Ọbásanjọ́ tó ń bó ṣe níwèrè tó bàbá yóò ṣe kò ṣe bẹ́ẹ̀ rúbà fáwọn Fúlàní. Nínú àwọn governors Nàìjíríà o, nínú àwọn governors tó jọ tó àti sọ pé wọ́n ti rule tó fà láti 2019, Ọbásanjọ́ jẹ́ ó jẹ́ni tó lákìkanjú nu wọn bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, Fúlàní sì máa ń fa ṣókè ẹ̀, ó sì give them, ó sì wojú wọn. But Tinubu eléyìí ò ràn yàn, kò ràn wọn rárá. Kò ó jẹ́ kó yé wọn pé you people are nothing, you can do no nada, ẹ lè ṣe fún mi. Nísìnyí, gbogbo policy tí Tinubu ṣe, àwọn náà wá ń kí n padà ní. Gov president wo ló máa dé tó máa gbé ọ̀gá Miyetti Allah on top of wetin? Ẹ lọ́wọ́ tí ojú Bódèjò rí sí gbogbo owó àjẹbánu tó máa ń kó jẹ tẹ́lẹ̀, wo tó fojú ẹ̀rí. Ó ní case court, ó ní case court. Tinubu ò rán wọn rárá. Ó ní mo ṣe ń bẹ̀bẹ̀ ló ṣe wù mí kó jẹ́ pé káwa Yorùbá ká jẹ́ kórè wá pé tí àwọn northerner bá ti ń tójú wọn ti là ní north, táwọn ṣe tó ń ṣe yẹn, kí ló ń ṣàwa Yorùbá? Gbogbo ẹ̀yin South West governors, ẹ wá wo nǹkan tí Kaduna governor ń ṣe. Zamfara, kí ló ń pè wá? National Security Adviser wa ló kọ́kọ́ sọ̀rọ̀. Kíákíá, Kaduna State ti kíyìn. National Security Adviser rẹ o, ẹ wá gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ gbàrà. Now, ẹ gbọ́ nǹkan tí National Security Adviser sọ, Nuhu Ribadu. Ìjọ tó ti sọ ní Kaduna náà ti key in sí. Forest guards to be deployed immediately across communities, National Security Adviser Ribadu. Newly trained forest guards have been tasked with protecting Nigerians' forests and safeguarding lives and properties. Speaking through Major General Hilary Maboku at the graduation ceremony on Saturday at the Muhammadu Buhari Civic Center in Lokoja, the National Security Adviser Nuhu Ribadu said the Forest Guard have a dual mandate of safeguarding the nation's forest and strengthening security in communities vulnerable to criminal activities. He announced that the personnel would be deployed immediately across various communities to enhance security and protect residents, urging the graduates to carry out their duties with professionalism, respect of human rights, gender sensitivity, gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣá. Nuhu Ribadu sọ̀rọ̀ nípa ẹ̀. Government, federal government, ó train àwọn forest guard títí ẹ̀, àbí? Ẹ wá wo nǹkan táwọn Kaduna State ṣe. Kaduna State government, àwọn náà tún wá lọ, wọ́n wá lọ train Forest guard fully armed. Àwọn ilẹ̀ ń wò yẹn jọ graduation wọn nìyẹn tí Lọ́kọ́jà, Kogi State. Òní Nuhu Ribadu yẹn ti federal government, ti state government ti Kaduna State. Ẹ jọ, àwọn wo ni forest guard fẹ́ ṣiṣẹ́ fún? Kì í ṣe against Fúlàní ni? Oh, Kogi State, Kaduna State, kíyìn ẹ̀sà àwálẹ̀ Yorùbá ńkọ́? Ṣé èèwọ̀ ni? Tó bá yẹ pé ntí federal ṣe yẹn, wọ́n fẹ́ pín káàkiri gbogbo ìlú, gbogbo communities kiri Nàìjíríà ni, ó dà bẹ́ẹ̀. Mélòó náà wá fẹ́ jẹ́? Mélòó náà fẹ́ pín fún state kọ̀ọ̀kan? Èyí tó dáa jù ó ní kí state government kọ̀ọ̀kan náà ṣe tiwọn. Lára àwọn security ta níyẹn, kí wọ́n train wọn, kán kó nínú wọn, kán kó nínú Àmọ̀tẹ́kùn, kán kó nínú Ẹkùn, kán kó nínú kí náà pé èwo ló tó kù, vigilante àtàwọn míì bẹ́ẹ̀. Kódà tó bá kó nínú civil defence, kò léèwọ̀. Kán train wọn, kán wà special for forest guard, kán mọ̀ pé purely igbó wa làwọn ilé ìfẹ́ ṣọ́ wa. Tí wọ́n bá ṣẹlẹ̀ kiri gbogbo Nàìjíríà, Fúlàní àsá kàbàkàbà o. Ẹ wá jẹ́ kí n play nǹkan táwọn forest guard yẹn fẹ́ ṣe fún yín, kẹ́ ẹ wo irú training tí wọ́n fún àwọn ẹni yẹn. This one no be ṣeré-ṣeré. Tinubu tó a lè ọmọ ológo, ọmọ ológo Tinubu. Orin táwọn Haúsá kọ nísìnyí yẹn o, tó kọ fún Tinubu. Tinubu ọmọ ológo, ọmọ ológo. Ẹnìkan tí mo rí sẹ́, president kan tí mo rí tó ready láti fight insurgent òní is taking the bull by the horn every day. Ẹni pọ̀rọ̀ wọn ti lọlẹ̀ sẹ́ẹ̀. Wọ́n jí yàn gbé bí ó, wọ́n ti gbé 200, wọ́n ti gbé 1 million, wọ́n ti gbé 1,000. To some extent, it has reduced to, let me say, 60%. Ìjọta dẹ̀ bímọ kọ́ ló rìn, gradual process ni. Tó bá fọdún 4 ṣe lé, the another 4 years tó ti bẹ̀rẹ̀ yìí, another 4 years is telling us that Fúlàní àrí ògo. Àwọn Fúlàní agbénipa ní o, mi sọ normal Fúlàní o, àwọn Fúlàní tó yẹ kí wọ́n ready láti bá wa gbé pẹ̀lú rọrùn. Kí ló dé? Why not? Kájọ máa gbé, kájọ máa ṣe. Tó bá ti sọ pé pẹ̀lú sùúrù làwọn fẹ́ fi bá yín gbé o, àwọn ò ní fa wàhálà o, no problem. Àwọn Fúlàní dẹ̀ máa ń hate àwọn tó ṣe bẹ́ẹ̀. Àwọn agbénipa yẹn, wọ́n máa ń hate àwọn Fúlàní tí ó jà. Wọ́n máa ń jí màálù tí wọ́n náà kù lọ́n pè ní cattle rustling. Ẹ̀yin ẹ fẹ́ wà peaceful? No, àwa Fúlàní àwa peaceful, ẹ̀yin náà máa dà lúrú. Àwọn tí wọn kì wá ń dà lúrú yẹn, tó ń fẹ́ máa bá wa gbé pẹ̀lú rọrùn, àwọn Ìgbòho sọ pé àbẹ́yìn jà o. Ṣẹ́ra àwọn tó wà ní igbóhun, kí Ìgbòho máa wà ní igbó, káwọn forest guard máa wà ní igbó, káwọn ìlú ẹkùn máa wà ní igbó, kọ́ńtọ́ máa wá pàdé papọ̀. Kí lẹ́rù kó fẹ́ ṣẹlẹ̀? Fúlàní ò ní sínú igbó, wọ́n máa sá ní. Ẹ wo training àwọn forest guard yẹn, kẹ́ẹ̀dẹ̀ gbọ́ díẹ̀ nínú iṣẹ́ táwọn forest guard yẹn fẹ́ ṣe. Ẹni tó lórí forest guard, Tinubu ni o. Inú ìjọba Tinubu la ti gbọ́ forest guard o. You see, mo máa ń pòwe kan: while there is hope, where there is will, there will be way. Tí n bá ti rò tí mo ṣetán láti ṣe, ọ̀nà máa là. Tinubu is ready pé ìjọba tòun yẹn ní fi sọ mí lẹ́nu sẹ́, and enough is enough fún Fúlàní ajínigbé. That is why tó fi fún Ìgbòho, Ìrù Ẹkùn ní speedy acceptance. Ọdún àwọn kan fíìmù gbẹ irọ́ ni wọ́n ti approve ẹ̀, wọ́n ṣe kinní kan gbọ́n máa gbà nísìnyí. Ṣé kò ti dájú kó ti gbà approve? Ó lóun nídìí 50,000 èèyàn, ó lóun ti rí 80,000 náà. Àwọn èèyàn ready. Ó ń ká àwọn èèyàn lára pé ṣé àní kí insurgency stop, but my problem is that ṣáwọn governors wa náà ready? Ṣáwọn governors wa náà ready? Ó ní mo ṣe ń sọ pé ṣé ní gbogbo ẹ̀yin governors wa, àfi kẹ́yìn náà kẹ́ follow suit. Sí ẹ gbàgbé pé sí ẹ residence ìlú mi ṣáà ni wọ́n aṣáájọ ń gbèlú ni wọ́n dẹ̀ ń bàlùjẹ́ lúmọ yín lójú ẹ̀ ń wò wọ́n. Níjọ́ tán ti ń gbé kúkúrú gbé gbogbo ẹjọ́, kí lẹ ṣe sí i? What has been you people's contribution so far?
Àfi kẹ́yìn náà kẹ́ ẹ pa kìtì mọ́ra, kẹ́ ẹ wo decision tí wọ́n make, táwọn northern yẹn, àwọn northern governors yẹn make sìn. Àfi kẹ́yìn náà decide. Resident Niger State ṣálá àwọn Fúlàní. If a governor could be telling them that ẹ sọ fún àwọn ọmọ yín, tẹ́ ẹ bá ti sọ fún wọn, tó bá ti gbọ́, máa lé ẹ̀yìn àtẹ̀yìn àti wọn ní máa lé dànù state mi. Can you imagine? Ṣé ẹ rí that particular statement? Even kí governor yẹn má ṣe anything, àkọ́kọ́ náà, ìwà tí governor yẹn wù ti jẹ́ kí àwọn Fúlàní mọ̀ pé wọ́n ti rí wa. Governor yìí ti rí wa, ó ti mọ̀ pa wa ni, kò dẹ̀ kò wojú ṣe. Number two ni pé màá lé oko yín dànù yẹn, statement yẹn ó ti trẹ́ o. Statement yẹn lásán ti sọ fún wọn pé ẹjọ́ ọ̀rọ̀ ayá máa yọ ṣe ẹ̀yà jẹ́ ká máa yọ jẹ́. Anytime náà lè gbà dànù. Tó bá ṣòfin lọ́la pé òun ò fẹ́ rí Fúlàní nílùú òun, ní ìrí kóòtù tán lè gbé lọ ájàre o, because man yẹn ní evidence to prove tó máa present in court of law. Nínú constitution Nàìjíríà, ní ìròpọ̀ wà ń bẹ̀ pé ẹni máa bá yín gbé, tó wà máa jí yín gbé, ẹ gbọ́dọ̀ aláwẹ̀ dandan dandan. Kò sínú ẹni constitution o. Tí báyìí bá wá tẹ dé court of law, tẹ gbé lọ, tó bá sọ fún wọn kóòtù pé mo lé wọn lóòótọ́, àwọn ni wọ́n já àwọn èèyàn mi gbé, àwọn ni wọ́n pa kúkúrú pa gbúmọ̀ náà fi pa bóbìnrin sùn, táwọn èèyàn mi bá tún lọ dáko, wọ́n máa kẹ́ran wọn síbẹ̀, wọ́n máa bẹ́ oko yẹn. Ìwà ìka wà nínú àwọn Fúlàní yẹn. Set kan apẹ̀ràn lọ wá jẹ, tẹ́nu ọ̀gbà tó wá lè jẹ́ tán, ẹ̀ máa wá bẹ̀ láàyè, wọ́n á wú pákí báyìí, wọ́n á fi ọ̀dà, wọ́n máa fàdà bẹ́. Ẹ̀yin náà wo ìwà ìkà tó wà lọ́wọ́ wọn yẹn. Ìkà ní ìkà náà ń pè ìkà. Ọ̀tọ̀ ni pé màálù ṣe mistakenly ìyàwó ko ó jẹ kó, àwọn máa di dídá màálù síbẹ̀ ní. A lot of videos láti rí online. Wọ́n máa di dídá màálù sí oko táwọn èèyàn lọ yáwó dá. Ó kìká lówó wọn náà fi dá wàhálà yẹn ń kọ́ àágùn ń kọ́ ire wá ń jáde, ẹ wá ń bẹ̀ dànù. Even nǹkan tó ń ṣe yẹn ní Nàìjíríà, tó bá jẹ́ country míì ni, wàhálà ìwọ́n ti lé wọn kó country yẹn, nítorí pé ohun tó fẹ́ dálẹ̀ yẹn, ìyàn ni wọ́n ń pè é, famine ni wọ́n kọ lẹ́tà sí. Nígbà tí èèyàn bá dé sí, ṣé kọ́ máa import gàrí fún wa, kọ́ máa import èlùbọ́ fún wa? Ṣé yẹn lẹ fẹ́? A sì sọ pé ebi ń pa, ṣé bí ebi ń pa wá là ń sọ. Tó bá wá tiẹ̀ wá di bá ní ìkọ̀kọ̀ jẹ mọ́ rárá ń kọ́, owó wà bẹ́ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ fi rà. Ṣé yẹn lẹ fẹ́ fún wa láti máa rí wọn kọ́ máa ṣe kíní yẹn confidently? There was a video tí mo play mi báyìí láìpẹ́ yìí tí àwọn Fúlàní tọmọtọmọ wọn tìyàwó tìyàwó náà kó wá, tó ń wá bẹ́ àgbàdo nílẹ̀ Yorùbá, tó ń wá bẹ́ àgbàdo. Gbogbo àwọn nǹkan yẹn gan ti tó kí gọ́ọ̀mẹ̀ntì kó wọn jọ, kó fi ránṣẹ́ sí UN. Gbogbo tó jẹ́ Fúlàní ní country wa o, àfẹ́ lé wọn. Ó ti tó lọ́tọ̀ fẹ́. Ẹ lọ́wọ́ Burkina Faso, kò sí court of law tó lè gbé president yẹn lọ. Ó ń jàre wọn bọ̀ ni, ó jàre wọn bọ̀, because wọ́n ti àti ní more than enough evidences against them. Tó bá dọ̀la kan tí Tinubu bá sọ pé òun fẹ́ rí Fúlàní, kò fẹ́ rí wọn nìyẹn o. Wọ́n lè claim citizen kan wá sọmọ olùgbé tán jẹ́ bọ́ àti ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Àwọn tó ya wèrè láàrin wọn yẹn níjọba máa ṣe tó jẹ́ pé gbogbo wèrè wọn tó ń yà yẹn náà máa fi gbọ̀n dànù lára wọn. But tí federal bá wá ṣe, tí state government ò ready, ṣé òun rẹ ní tó jẹ́ pé state government ríra yín bíi ẹ ìbáwọn ọmọ ìlú wa ni, ó di dandan ká accommodate wọn. Tó bá dẹ̀ pa kúkúrú, tó pa gbogbo ẹ̀ ní sọ́ọ̀sì ẹ̀ panu mọ́. Ẹ̀ mọ́ tó fojú wọn rí ní Gọ̀gàn ni, ẹ̀ mọ iye ẹ̀mí tó fi ṣòfò ní Gọ̀gàn. Ibẹ̀ gangan gangan ní Ìgbòho ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba. Ẹ̀ mọ iye àwọn tó ń pa. Ọjọ́ kan wọ́n dé lóru, wọ́n fi bẹ́ẹ̀dì yẹn hàn wá báyìí, ọkọ àti ìyàwó tó sùn lórí bẹ́ẹ̀dì, ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ rin odindi bẹ́ẹ̀dì tó ga tó bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ rin bẹ́ẹ̀dì yẹn láti òkè délẹ̀. Àwọn Fúlàní yẹn ló pa wọ́n síbẹ̀. Kò síná, wọ́n wá gbé bẹ́ẹ̀dì síta pé káwọn sùn ta. Àwọn Fúlàní yẹn dé lóru, wọ́n pa ọkọ àti ìyàwó sórí bẹ́ẹ̀dì, ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ rin bẹ́ẹ̀dì, ó dẹ̀ mú bẹ́ẹ̀dì yẹn. Ẹ ti rí bẹ́ẹ̀dì red rí, bẹ́ẹ̀dì tó jẹ́ red ni, ẹ̀jẹ̀ àwọn ẹ̀jẹ̀ ọkọ àti ìyàwó dẹ̀ rin bẹ́ẹ̀dì yẹn délẹ̀. Tẹ́tẹ́ bá fọwọ́ tẹ̀ bá, ẹ̀jẹ̀ ló máa jáde nínú ẹ̀, ẹ̀jẹ̀ lẹ́yìn. Governor Mákindé, kí lẹ ṣe sí?
Ètí mo sọ, it was bóyá 2021, yes, bóyá kọ́ 2021. Kí lẹ ṣe sísà? You did nothing. Ara àwọn nǹkan tí kò gbèjà wa fún nìyẹn tó di nǹkan tí DSS wá bá mọ́lé. We can't continue like this. Gbogbo governors ní kí wọ́n, gbogbo South West governors, ẹ wo nǹkan tí governor Kaduna State ń ṣe. Bá mi play kìíní yẹn.
Backdrop of worsening insecurity across northwest Nigeria, the passing out parade of over 1,000 forest guards took place in Kaduna. These men and women have completed at least 8 weeks of rigorous specialized training. Their mandate is clear: establish the first line of community resilience. Acting as first responders in their own communities, they will confront terrorist threats until federal security operatives arrive. They are also tasked with dominating forests and denying criminal elements the advantage of operating freely in ungoverned spaces.
The decision to establish the Armed Forest Guard is informed by evidence and experience. A key justification for establishing the Armed Forest Guard is their intimate knowledge of the local terrain, which will enhance intelligence gathering and strengthen our fight against criminal elements.
Subjected to 2 months of rigorous training in weapon handling proficiency, physical fitness, battle readiness, relationship with the host community, civil military cooperation, and the cooperation with other multi-services. Most importantly, observance of rule of law through the inculcation of international humanitarian law.
Governor Uba Sani, who reviewed the parade, has prioritized local security since assuming office. He recruited 7,000 vigilante members and distributed hundreds of vehicles to federal security agencies as part of broader efforts to protect Kaduna and its environs. The governor praised President Bola Tinubu and the National Security Advisor for the Forest Guard initiative, noting that involving people from the affected communities in their own protection is a critical step towards lasting security.
No responsible government can accept such reality. We have therefore chosen the path of decisive and lawful action. The mandate of the Armed Forest Guards is both clear and consequential: to strengthen surveillance and intelligence gathering, and to work seamlessly with the Nigerian Armed Forces, Nigerian Police, the Department of State Services, the Nigerian Security and Civil Defense, and other relevant security institutions in safeguarding our communities.
During the ceremony, the forest guards demonstrated practical skills, including the rapid dismantling of weapons under pressure. This was followed by a march past in both quick and slow time. With these forest guards now ready for deployment, authorities hope this community driven approach will help reverse the tide of insecurity in Kaduna and surrounding areas of the Northwest. Lupe Asom, TVC News, Kaduna.
State governor kan nìyẹn. Federal ní tiwọn, ti state báwo ni o ṣe ní àtó àtúnṣẹ́kù? Ẹ wo iye wọ́n ṣe wà fully armed, àfi bí àwọn army. Àwọn oníṣẹ́ kankan ń gbòòrò forest tó yíká north, tó yíká Kaduna State náà ti fẹ́ ṣiṣẹ́. Wọn ò níṣẹ́ kankan, ní business ń gbòòrò. Fúlàní wo ló máa lóun sápamọ́ sínú forest yẹn o, òun fẹ́ máa pa àwọn èèyàn, àbọ̀ òun fẹ́ máa já àwọn èèyàn gbé? Bí nǹkan fẹ́ ká pílẹ̀ ẹ̀fọ́ dà ní BKO òtítọ́ lójú. Ó ṣàlàyé gbogbo iṣẹ́ tí àwọn forest guard yẹn fẹ́ ṣe. Tẹ́ ẹ bá rántí ìgbà tí wọ́n kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn kan sáré tẹ̀lé wọn, àwọn vigilante, torí pé kì í ṣeṣẹ́ tàwọn yẹn, wọ́n lọ rọ́ lu bọ́ǹbù, wọ́n pa àwọn Fúlàní yẹn pa nínú wọn. But tó bá jẹ́ àwọn well trained forest guard yìí ni, torí pé àwọn tí mọ inside out forest yẹn, bọ́n ṣe gbé àwọn ọmọ yẹn, ká ní forest guard wà ní, àwọn náà máa tẹ̀lé wọ́n àti ẹ̀jẹ̀ lọ, àwọn náà lè wá, wọ́n lè gbé àwọn ọmọ yẹn easily bẹ́ẹ̀ tó bá jẹ́ pé forest guard wà. They were trained láti wọnú gbogbo núgbó yẹn ni wọ́n ti mọ̀, làwọn forest guard yẹn ti mọ̀. Wọ́n dẹ̀ ní instrument, wọ́n ní machines tó máa fi tẹ̀lé wọn. So wọ́n ṣe gbá àwọn ọmọ yẹn báyìí, àwọn forest guard yẹn máa yọ sí wọn immediately ni wọ́n máa rescue àwọn ọmọ yẹn. Nǹkan tí government fẹ́ achieve nìyẹn. Ṣáwa South West governors are ready? Ṣé South West governors ready? That is exactly what I am saying ni mo ṣe pé ẹ̀yin South West governor, ẹ key in sí program yìí. Ó ti dandan, a need the forest guard, àwa náà need ẹ̀. Kaduna State náà ti kó Fúlàní wọlé o. Kaduna State government tó wà bẹ́ẹ̀ sìn ló key in tẹ̀lé yẹn. A lot, a lot, a lot of programs làwọn state governors ní north, even ní South East, Ni wọ́n ti ń ṣe. Àwa South West governors ń kọ́, kí ni iṣẹ́ tiwa? Ṣé àwọn ò ní ìdẹ̀ ni? Wọ́n tún wá jàjà approve serious security outfit tá a mọ̀ pé ẹni tó lead wọn, ṣókò wà lórí ẹ̀ gan. Fúlàní bẹ̀rù ẹ̀ lójú méjèèjì. Ẹ̀yin kan wá wà kọ̀rọ̀ pé wá rí dínkù ẹ̀, ẹ̀yin against ẹ̀. Are we fools? Ojoojúmọ́ náà jáde kí rẹ́kùn yẹn, èyí rẹ́kùn tẹ ẹ tẹ́ gbàgbé táwọn OPC àmọ̀pọ̀ yẹn jealous ni. What about other citizens? Ọmọ ta ni Ìgbòho? Ọmọ inú ilé ni, ọ̀daràn ni, ọ̀dà sí kéde kan ni, oríṣiríṣi nonsense tá à ń sọ lẹ́nu. We need all these people. I need wọn. Àmọ̀tẹ́kùn ò lè dá ṣe. Then Àmọ̀tẹ́kùn wa náà, wọ́n nídìí kí wọ́n equip wọn, káwọn náà di full force. Tí forest guard bá wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, Irú Ẹkùn wà ń bẹ̀, vigilante wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, gbogbo wọn yẹn sẹ wọ́n pé kó wá kó àwọn army, air force, police. Ah. Fúlàní wá mọ̀ pé no, kò sí ọ̀rọ̀ eléyìí ò ṣe ṣeré ṣeré. Nàìjíríà ti wake up. Ẹni tí ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ò ní Tinubu, torí pé ó witch, ó ready kí nǹkan yẹn ṣẹlẹ̀. Kò fi àwọn ọmọ military wa, kò fi wọ́n rúgbó. Kì í ṣe tán máa dà wọ́n sógun tán tí wọ́n máa wá dá kọ́fù mọ́ lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀ já o. Rárá o. Minister of Defence, gbogbo wa rí nígbà tó jáde síta pé àwọn weapons ta kó fún yín yẹn, torí kẹ́ lè fi finish wọn ni. Your refusal to do that, we shall tag you as one of them. Ah, go ahead tó tó yẹn ò sí. Wọ́n fún wọn go ahead wọn. Inú àwọn army dẹ̀ máa ń dùn. Ẹ fún wa free hand láti operate. Inú àwọn army máa ń dùn ni. Ó ní mo ṣe sọ fẹ́yìn South West governors wa pé tó ẹ wo tó ń ṣẹlẹ̀ ní north, àwọn tí Fúlàní ń kara wọn kún, ẹ wo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ wo revolution tó ń ṣe ní north. Àwa ń kọ́ kó má yà wá lẹ́nu tó bá rí i pé north ò ṣe gbé mọ́, wọ́n á sáwá bí o. Tó bá lé wọn náà tán ní pé bí ò ṣe gbé, tó tẹ̀ tún pàdé wàhálà ń bí, wọn á sá kúrò Nàìjíríà pátápátá ni nígbà tó bá rí bí lọ. Bọ́tà àwọn bá ṣe fọwọ́ ra wọn lórí bí ẹ Ìgbòho sọ pé káwọn Fúlàní kúrò. You do not say that according to constitution, according to section kìíní kan section, torí pé ẹ fẹ́ di president ọ̀rọ̀ gangan. We have to give ourselves brain. Àsìkò tá a máa fúnra wa brain ni. Your ambition, your presidential ambition is not as important as the life of we Yorubas. Àfi ká rí ká ṣòtọ́dọ̀ mi against anybody gbà kò tí ibi tó bá wù. There is freedom of association in this country. Join any party, contest for any post. Good luck to you if you are voted for. If they vote for you, good luck, good luck. Ẹ kàn ṣe dáadáa tẹ bá débẹ̀, ó tán. Tí bá rí candidate tó tẹ́ mi lọ́rùn, èmi náà lè vote fún. But what I'm saying is that you should not do that at the detriment of your citizens and the residents of your state. Kọ́tà sọ nìyẹn. Ẹ má jẹ́ kí ipò tẹ gbé yẹn rúbọ yìí lójú, kẹ́ ẹ wá rò tọrọ, kẹ́ ẹ máa korí òtọrọ bọ̀gbẹ́. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá ṣe. Let us do the needful for these killers, terrorist Fulanis. If we are seeing governors ní north, governor kọ́kọ́ la rí lẹ́nugun níbi bíi 3 months ago. Ìyẹn tó kọ́kọ́ ra surveillance drone tó dẹ̀ ṣe ibi tó ti máa control wọn. Àwọn yẹn kàn déédéé rí pé ìbọn ń jáde sáwọn lórí afẹ́fẹ́, wọn mọ wo ìbọn ti ń wá. Governor kan ló ṣe yẹn. Kí ló wá ṣàwọn governor sílẹ̀ Yorùbá? Ìjọ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ṣó dìgbà tó bá tún já wọn míì gbé mọ́ wa lọ́wọ́ ni? Àwa náà need the forest guard. Nǹkan tí governor Kaduna ṣe yẹn, káwa náà ṣe irú ẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa o. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gba àtàjọ wà ládùúgbò lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀kọ́ tẹ́ ẹ bá rí sọ̀rọ̀ yìí, ẹ bá mi kọ sí comment láyọ̀.
Òmìnira tiwa. Òmìnira ní Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Lọ́kùnrin
Òmìnira la fẹ́.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
Fẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.